Nígbà tó mọ̀ pé ò náwó tó fi máa ya fíìmù, kí ló ń jẹ́ executive producer? Báwo ló ṣe jẹ́?
Donation ni mà.
Donation.
Ṣe láti máa fi owó ẹ̀yà fíìmù next time.
Next time, máa yàwó ya fíìmù.
Ìyábọ̀ Òjó náà mà ti sọ di wòrò sí wòrò mọ́ Lizzy Anjorin lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ pé látijọ́ tí Lizzy ti ń sọ gbogbo ohun tí ń sọ, Ìyábọ̀ sọ nǹkan kan lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí, Ìyábọ̀ Òjó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ wo ni Lizzy sọ tó fi mú kí Ìyábọ̀ Òjó gan jáde pé àá, mo gbọ́dọ̀ sọ léyìí? Ọ̀nà wo ló wá gbà reply ẹ̀? In plain tí Lizzy sọ lórí movie tí Ìyábọ̀ Òjó ṣe náà ni tó pè ní Return of Arinzo. Lizzy Anjorin sọ nǹkan kan bẹ́ẹ̀ tí Ìyábọ̀ Òjó náà wò pé tóun ò bá sọ̀rọ̀ sí léhùn, yóò dàbí ìgbà pé òótọ́ ni Lizzy ń sọ. Nígbà tí Ìyábọ̀ Òjó tó launch movie náà, Lizzy Anjorin jáde síta, ó wá sọ wípé Ìyábọ̀ Òjó gangan kọ́ ló fowó ara ẹ̀ sí fíìmù, páwọn executive producer ló gbówó lẹ̀ tí wọ́n fi ṣe movie náà. Ẹ jẹ́ n kọ́kọ́ play tí Lizzy sọ fún yín. Tí n bá ti play tí Lizzy sọ fún yín tẹ́ ẹ gbọ́, ẹ wàá gbọ́ bí Ìyábọ̀ Òjó náà ṣe reply. Ah! Ìyábọ̀ Òjó ó mú Lizzy ṣeré. Mo ń bọ̀ ná, ẹ má ì lọ ibì kankan. Ẹ jẹ́ n kọ́kọ́ play tí Lizzy sọ. Ẹ subscribe sórí YouTube channel wa. Ẹ ti mọ̀ bó ṣe ń lọ níkànnì ayélujára la máa ń gbé yín débẹ̀, la máa ń jà yín tán.
Fíìmù wo ni Ìyábọ̀ Òjó fún? Ẹ má gbàgbé wípé fíìmù Aristo yìí, ó ní executive producer. Executive producer means àwọn tó gbé owó sílẹ̀. Ìyábọ̀ Òjó was not the executive producer of that movie. Means wípé Ìyábọ̀ Òjó kọ́ ló ní owó fíìmù Aristo. Ìyábọ̀ Òjó kọ́. Ìyábọ̀ Òjó kọ́ means pé owó ẹ̀kọ́ ló fi ṣe. Gbogbo production mi, owó mi ni mo fi ṣe, ogún mi ni mo fi ṣe. Gbogbo production mi pátápátá, ogún mi ni mo fi ṣe.
Nígbà tí Lizzy sọ̀rọ̀ náà, àwọn ènìyàn tiẹ̀ ń sọ pé èwo tún ni executive producer? Producer la gbọ́, ṣé executive producer tún wà ní? A wàá gbọ́n tí Ìyábọ̀ Òjó náà sọ. Níbi tí Ìyábọ̀ Òjó wá sọ, kẹ́ ẹ lè mọ̀ pé àmúṣe ńlá ó ti mú Lizzy ṣeré. Ẹni tó wá jẹ́ ọ̀tá Lizzy náà, èèyàn Fọlá, tó jẹ́ ìyàwó Mr Lawal eléyìí tí Lizzy tó fẹ́, òun náà wà ń bẹ̀ tí wọ́n jọ ṣe fídíò náà tí wọ́n fi jọ mú Lizzy ṣeré. Fídíò méjì ní play fún yín, ṣùgbọ́n ẹ kọ́kọ́ wò kan ná, ibi táwọn méjèèjì tí wọ́n ti mú ṣeré, tí wọ́n ti ní kí lorúkọ yín, ìjẹ́lá lèmi tí yín, Ìyábọ̀ Òjó, ẹ gbọ́ kí ló dé tẹ̀yìn náà fi yáwó ṣe fíìmù nǹkan kan tó ṣàjọ bí àmúṣeré. Tí n bá ti play ẹ̀ tán, ń wà á wá padà, ń wà ṣàlàyé àwọn nǹkan kan fún yín, torí pé ìjà Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, ìjà tó lé ní o. Ọlọ́run nìkan ló lè parí ẹ̀, torí gbogbo àwọn òṣèré orí ìtàgé ńláńláńlá wọ́n ti dá sí i. Lizzy ò jogún omi, kò jogún òsinmi. Mò ń bọ̀, ẹ má ì lọ ibì kankan. Ẹ jẹ́ á gbọ́n tí Ìyábọ̀ Òjó tó sọ tó fi mú Lizzy Anjorin ṣeré.
Nígbà tó mọ̀ pé ò náwó tó fi máa ya fíìmù, kí ló ń jẹ́ executive producer? Báwo ló ṣe jẹ́?
Donation ni mà.
Donation.
So àwọn wo ni executive producer yín? Àwọn èèyàn náà ni.
So nísìnyí, báwo ló ṣe fẹ́ dá owó wọn padà tó mọ̀ pé ìwọ ò lówó láti fi ya fíìmù?
Bẹ́ẹ̀ mo ṣe ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ tèmi, ẹ bá mi wo movie wa. Return of Arinzo, ó dùn kí lè bá rówó dá padà fáwọn Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ àwọn èèyàn kó bá wa wò ó.
Ẹ̀yin èèyàn Wọ́n náà tún láti máa fi owó ẹ̀yà fíìmù next time.
Next time, máa yàwó ya fíìmù. Wọ́n máa fún mi ní donation tèmi mà.
So no problem.
Ẹ̀yin náà gbọ́ bàbá ńlá àmúṣeré tí Ìyábọ̀ Òjó tó fi Lizzy ṣe. Ìjà yìí gbóná, ṣùgbọ́n ẹ jẹ́ á jọ bira wa. Ṣé ká sọ pé òótọ́ ni Lizzy ń sọ ni pé àwọn kan ló gbówó lẹ̀ fún Ìyábọ̀ Òjó tó fi ṣe movie eyín Return of Arinzo? Ìyábọ̀ Òjó ń fi style sọ pé ẹni tóun bá ti pawó, òun ó dá owó àwọn tó gbówó lẹ̀ padà, ṣùgbọ́n ó ń sọ ní sọ àmúṣeré, torí pé ó tún ṣe fídíò míì náà gan tó fi mimic Lizzy Anjorin tó fi mú ṣeré. Ó sọ bó ṣe sọ pé àwọn kan ní executive producer tó gbówó lẹ̀ kíní kankan kan bí Lizzy ti sọ. Lizzy Anjorin ọlágbára o. Ìyábọ̀ Òjó, àwọn ọba tiẹ̀ gbà wọ́n mọ̀ràn pé torí pé bíjà náà ṣe ń lọ, ìjà yìí ti ń lọ jù, ó ti pọ̀ jù lórí afẹ́fẹ́. Kò sí tí Ìyábọ̀ Òjó lè ṣe tí yóò tẹ́ Lizzy lọ́rùn láyé tí ò wá ní jáde Kó fẹnu àtẹ́ kàn tàbí kó fẹnu àbùkù kàn. Àwa tí rí nǹkan ẹyọ kan báyìí tí Ìyábọ̀ Òjó ṣe tó dùn mọ́ Lizzy nínú láyé látijọ́ tíjà náà ti bẹ̀rẹ̀, tó sì jẹ́ wípé àwọn méjèèjì wọ́n ti fìgbà kan jẹ́ ọ̀rẹ́ rí. Ẹ wo ohun tí Ìyábọ̀ Òjó, ẹ wo bó ṣe mimic ẹ. Ẹ má ì lọ ibì kankan, mo tún ń bọ̀ náà, ẹ kọ́kọ́ gbọ́.
Fíìmù wo ni Ìyábọ̀ Òjó fún? Ẹ má gbàgbé wípé fíìmù Aristo yìí, ó ní executive producer. Executive producer means àwọn tó gbé owó sílẹ̀. Ìyábọ̀ Òjó was not the executive producer of that movie. Means wípé Ìyábọ̀ Òjó kọ́ ló ní owó fíìmù Aristo. Ìyábọ̀ Òjó kọ́. Ìyábọ̀ Òjó kọ́. Means pé owó ẹ̀kọ́ ló fi ṣe.
Àwọn kan tiẹ̀ sọ pé ìjà náà ti fẹ́ máa di ìjà ìlara mọ́ Lizzy lọ́wọ́, pé torí wípé àkọ́kọ́, wọn ò jẹ́ ó ṣe movie mọ́. Ẹ̀kejì tó wá ni pé Ìyábọ̀ Òjó tún ń ṣe dáadáa. Àwọn kan ní pé torí pé Ìyábọ̀ Òjó ń ṣe dáadáa, pé kò dùn mọ́ Lizzy inú, ló fi jẹ́ pé gbogbo ohun tí Lizzy bá ti ń ṣe báyìí, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ hàn bẹ́ẹ̀. Pé kí ni Ìyábọ̀ Òjó rà ń gbà rẹ̀ gan tó wá le tó bẹ́ẹ̀? Ṣùgbọ́n Lizzy náà sọ nǹkan kan o tá a tún gbọ́dọ̀ rí sì sí. Ó ní wípé Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ wá fóun lọ́ndà Gistlover. Eléyìí ti le o. Ẹ̀yin olólùfẹ́ mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ́n níjọ́, ẹ bá tẹ subscribe yín sórí YouTube channel yìí. Ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe, a máa ń gbé yín débẹ̀, a máa ń mú yín tán ni. Kí lè rò tiyín? Ǹjẹ́ lẹ́yìn lérò pé lóòótọ́ ni pé Ìyábọ̀ Òjó kọ́ ló fowó ṣe movie Return of Aristo? Torí pé bá a ṣe ń wò ọ̀rọ̀ Lizzy ń gbà míì, ó máa ń jọ gàtẹ́, ó máa ń jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì tiro. Gbogbo ẹ̀ náà kọ́ ni máa ń jẹ́rọ́ o. Ìgbà míì náà, Lizzy náà, òun náà máa ń sọ̀rọ̀ tó jẹ́ wípé àsọdùn. Ìgbà míì dẹ̀ ní, òun náà máa ń sọ̀rọ̀ tó jẹ́ wípé òótọ́ wà ń bẹ̀. Torí ó sọ nínú fídíò náà, fídíò náà gùn, tó ń sọ wípé evidence pọ̀ lórí movie Return of Aristo náà, tóun fi mọ̀ pé yes, pé Ìyábọ̀ Òjó kọ́ ló lówó tí wọ́n fi ṣe movie. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ sábàlá àríwísí, ẹ já gba Ìyábọ̀ Òjó mọ̀ràn, ká gba Lizzy mọ̀ràn pé káwọn méjèèjì kí wọ́n jogun ó mí, kí wọ́n jogun ó sinmi. Torí pé àìmọ̀ ẹnu tí Ọlọ́run yóò lò tí ó fi ní kíjà náà parí. Torí kí wọ́n parí náà ni àǹfààní àwọn fans wọn, fans Ìyábọ̀ Òjó, fans Lizzy Anjorin. Kíjà náà parí làǹfààní tó lè mú wá. Gbogbo ìjà yìí, ó ti pẹ́ jù, ó ti le jù. Kí ló fà á tó tó bẹ́ẹ̀ débi pé àwọn tó bá bá Ìyábọ̀ Òjó ṣe, Lizzy ò tó fẹ́ rí wọn, yóò tún sọ wọ́n dọ̀tá? Kí ló le tó bẹ́ẹ̀? Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ̀yin olólùfẹ́ mi, má gbàgbé ẹ share fídíò, ẹ subscribe. Bó bá tún ṣe ń lọ níkànnì ayélujára, á jẹ́ kẹ́ ẹ mọ̀ gbọ́. Ẹ má gbàgbé, ẹ lọ sí abala àríwísí, kẹ́ ẹ drop èrò tí ǹjẹ́ lẹ́yìn lérò pé lóòótọ́ ni pé Ìyábọ̀ Òjó ó yáwó sí Return of Aristo ni, àbí DJ YK múlẹ̀ ní Lizzy ni?